Wàhálà ti dé bá MC Olúọmọ, wàhálà ti dé bá Ọ̀kanlọ́mọ, wàhálà ti dé bá gbogbo àwọn sọ̀ǹgbẹ wọn tí wọn bá lọ pé Ọ̀kanlọ́mọ síbi tó ti máa gbọ́, tí wọn bá lọ pè é síbi tó ti máa gbọ́ òtítọ́ ọ̀rọ̀, ó máa kó wàhálà bá wọn, nítorí wípé Ìgbòho kì í ṣe ẹni àrífín. Ìgbòho dẹ̀ sí ní sàwáwù gbogbo yín. Ìgbòho bá yín ṣe agbèrò, Ìgbòho dẹ̀ bá yín wà ẹ̀, Ìgbòho bá yín máa tẹnu bọlẹ̀ káàkiri. MC Olúọmọ, ẹ pé Ọ̀kanlọ́mọ, àbí kí ló pera ẹ̀, pé síbi tó ti máa gbọ́. Ìgbòho kì í ṣe ẹni jákujàku o. Ìgbòho kò kì í ṣe ẹni téèyàn rí fín o. Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho kò kì í ṣe ẹni téèyàn kan lè máa fi kọ́rọ̀ sọ o. Ó dẹ̀ dùn mí, MC, ó dùn mí gan pé ẹ ò mọ irú èèyàn tí bọ̀bọ̀ yìí jẹ́. Tẹ bá mọ irú èèyàn tí Ọ̀kanlọ́mọ jẹ́, ẹ jẹ́ kó súnmọ́ sàkání. Pé ẹ ò mọ irú èèyàn, tẹ bá mọ irú èèyàn tí Ọ̀kanlọ́mọ jẹ́, ẹ ní jẹ́ kó súnmọ́ sàkání yín, torí wípé kí ni? Ọ̀jẹ̀ lè orò jẹ́ lé kúkú ni. Ibi tó bá ń dùn ló mọ̀. Ibi tó bá ti rí traffic, tó bá ti rí nǹkan tó máa jẹ, ibẹ̀ ló máa ń sá lọ. Mo fẹ́ jẹ́ kí ẹ kọ́kọ́ wo fídíò yìí ná.
Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ eruku, gbogbo ẹ̀yin tẹ́ ní agbára, tẹ́ jẹ́ giant, ẹ support àwọn youth. Ní tí mo need nìyẹn o. Mi ò wá bú yín, mi ò wá bá yín jà o. Ẹ support àwọn youth. Ẹ jẹ́ ká lé gbogbo àwọn bad government yìí lọ. Ẹ jẹ́ ká lé gbogbo àwọn bad government yìí lọ. Wọ́n ti sọ wá dẹrú, wọ́n ń lò wá bí omi òjò. We need to fight for our right. Ẹ wo Ghana bò tó bá já sí pé time tí a máa jà fún Odùduwà ní nation lélẹ́yìí, I'm ready to support Odùduwà ní nation. Tó bá pẹ́ àgùntàn máa pín lélẹ́yìí, ẹ jẹ́ ká pín kóníkálukú máa lọ. Ẹ jẹ́ ká pín tóníkálukú máa lọ. No more Nigeria. Ẹ fi Nàìjíríà tàn wá ni. Kí ló dé? Kí ló dé?
Now, ẹ máa wò ó bí mo ṣe sọ lọ. Ṣe ti rí fídíò yẹn? Kó tó ṣe fídíò eléyìí, fídíò kan ti jáde tó gbé tí Ọ̀kanlọ́mọ kan náà yìí tó gbé Tinubu ṣépè. MC Olúọmọ fúnra ẹ̀, ó dì fèmù ẹ̀, ó ṣépè fún MC Olúọmọ, ó ṣépè fún Tinubu, ó ṣépè fún Sanwó-Olú. Ìdí tí mo fi sọ pé ọ̀jẹ́ nílé rò jẹ́nu egúngún jẹ́lé egúngún nìyẹn. Ẹ wo fídíò tó ṣe nísìn, ẹ kẹ wo fídíò tó ṣe lẹ́yìn tó ṣe yẹn. Ó lóun ṣetán láti jà fún orílẹ̀-èdè Yorùbá. Ó ń ṣe bẹ́ẹ̀ ní pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àkọ́ ilẹ̀ Nàìjíríà ó jẹ́ lógún, tó dẹ̀ já sí wípé nǹkan tó máa jẹ ló wá. Ẹ wo fídíò kan tó ṣe ní about 5-6 months ago, tí ẹnìkan gbé audio ẹ̀ jáde níbi tó ti sọ fún yẹn wípé pé àwọn ń bú àwọn àfáà, kò sọ́jà ń bẹ̀ mọ́, òun máa yà sọ́dọ̀ àwọn Yorùbá ló kàn, sọ́dọ̀ àwọn Yorùbá nation. Nígbà tó fẹ́ yà sọ́dọ̀ àwọn Yorùbá nation, tó rí pé kò sáyè bẹ́ẹ̀, ó padà sínú òṣèlú. MC Olúọmọ, ẹ má jẹ́ kí bọ̀bọ́ yìí kó fìdọ̀tí yí. Ọ̀pọ̀lọpọ̀ àwa speaker à ń wò yìí torí pé a ní business pẹ̀lú yín. A dẹ̀ mọ̀ pé ẹ̀yin lẹ gbé ọmọkùnrin yìí sábẹ́ tó ń jáde, tó wá ń wí kọ́tọ̀kọ̀tọ̀. Ṣèbẹ́ gbọ́ngàn tó sọ lẹ́nujọ́ mẹ́ta yìí, tó sọ pé àwọn ti kọ kẹyìn àtòun ti competition, ẹ̀kọ́ gbá ẹ̀kọ́ àwo. MC Olúọmọ, ẹ respect ara yín, kò jábọ́ lẹ́nu mi. Ẹ pé Ọ̀kanlọ́mọ àbídìgbòlùkì ẹ pé kẹ́ bá sọ̀rọ̀, torí tó bá jáde fún Gbòho lẹ́ẹ̀kan, àwa ṣetán àti jáde fún ní 20 times, torí Ìgbòho kì í ṣẹni tí dọ̀tí kankan gbọ́dọ̀ ta lé. Ìgbòho is a legend, Ìgbòho is a hero. Ẹni téèyàn ń fi ìgbésí ayé ẹ̀ tọrọ nìgbòho. Ìgbòho dẹ̀ sí ní sàwáwù anybody yín. Ìgbòho dẹ̀ fíjọ́ kan dárúkọ anybody yín rí. Ẹ sọ fọmọkùnrin yìí, tó bá ní issue pẹ̀lú Saheed Shittu, kó fèsì ẹ̀ kí wọ́n jọ máa yanjú ẹ̀. Kí nǹkan kékeré tó ṣẹlẹ̀, á ti dárúkọ Ìgbòho.
Èèyàn jákujàku bíi ti gbogbo yín lẹ pè Ìgbòho ni. Ọ̀kanlọ́mọ, èèyàn jákujàku bíi tiẹ̀, mi ìbáyé lu MC Olúọmọ, èèyàn jákujàku bíi tiẹ̀ àtàwọn tí ẹjọ́ ń ṣe ló pè Ìgbòho ni. Ìgbòho kì í ṣọmọ gáràjì. Ìgbòho kì í ṣe kò ń ṣẹni tó ń wá nǹkan tó máa jẹ. Ìgbòho kì í ṣẹni tó ń wápò káàkiri. Tí Ìgbòho bá ń wápò ní, ṣé ewu yín lè dúró ni? Ṣé ewu yín, ṣé tẹ́ ń pe ayé kan tẹ́ tó? Ìwọ Ọ̀kanlọ́mọ yìí tó jẹ́ kó panu ẹ mọ́, ó wà ní àwọn tó kó ibùkún bá ọmọ Yorùbá ń sìn. Nígbà táwa jáde, tá a pariwo pé kílẹ̀ Yorùbá dá dúró, ṣe bí ṣe ni wèrè ẹ sọ nonsense. Ó wá láti convenient zone ẹ, ó wá láti Amẹ́ríkà, ó wá ń campaign ní Nàìjíríà, ó wá ó kó wà láwọn tó tún àwọn èèyàn, ẹ dìbò, ẹ ṣe gbá, ẹ ṣàwo. Nísìnyí tí ìlú ò wá fara rọ, ó wá sá lọ sí Amẹ́ríkà. Nàìjíríà dá ìwọ òdúró Nàìjíríà. Ìwọ àti àwọn tí ẹ dá wàhálà lẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà tẹ sá lọ, lágbára Ọlọ́run, ẹ máa jẹ̀yà, ọmọ yẹn á jẹ níbẹ̀. Àwa ń sọ fún àwọn èèyàn wípé the only place tí a lè lọ, tí a lè ní fọkànbalẹ̀, ìyẹn ni ká gba orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n wèrè ẹ pẹ̀ láwọn sọ̀rọ̀ gbé ẹ tẹ́ ń pera yín ní beggars. Ẹ torí nǹkan tí ẹ máa jẹ, ẹ bà ọjọ́ ọ̀la ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá jẹ́, torí pé wọ́n ti promise yín ní appointment, wọ́n ti promise yín ní offices. Ọ̀pọ̀lọpọ̀ yín nísìnyìí tí ẹ wá rí kankan, ẹ wá ń jáde, ẹ wá ń ṣẹnu yánmayànmá, ẹ wá ń sọ̀rọ̀ tí ò dá nípa bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Àwa nífẹ̀ẹ́ Tinubu jù yìí lọ. Mo fi Ọlọ́run búra fún yín, àwa tá à ń ṣe Yorùbá Nation, a nífẹ̀ẹ́ Bọ́lá Ahmed Tinubu ju ẹ̀yìn wèrè tí wọ́n pè kọ́tẹ́ máa jẹlẹ̀ wá ìlú. Àwa nífẹ̀ẹ́ Tinubu, a ò fẹ́ jẹ́ kí wọ́n ṣe ẹ̀sìn, a fẹ́ jẹ́ kí wọ́n tẹ́ ẹ̀tẹ́ tó ń ta lé wọn lọ́wọ́lọ́wọ́ yìí, a fẹ́ jẹ́ kó rí bẹ́ẹ̀. Làwa ṣe sọ wípé kí bàbá má contest, kí bàbá jẹ́ ká gba orílẹ̀-èdè wa. Bàbá Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ pé gbogbo ayé ló ń wárí fún wọn tẹ́lẹ̀, ẹ wo bí àwọn obìnrin ọjà ṣe ń ṣépè fún wọn, bọ́mọdé ṣe ń ṣépè fún Tinubu nísìn, bẹ́ẹ̀ làgbàlagbà ń ṣépè fún wọn, bẹ́ẹ̀ lobìnrin ń ṣépè, bẹ́ẹ̀ lọkùnrin ń ṣépè. Kó má sí ẹ̀dá alàyè kan tó ń ṣàdúrà fèèyàn láti ilẹ̀ Yorùbá délẹ̀ Haúsá délẹ̀ Ìgbò, èpè l'everybody ń gbé wọn ṣẹ́. Àwa dẹ̀ sọ fún yín wípé kí nìyí, ẹ má jẹ́ ká lọ sọ́rọ̀ election. Kò ṣe pàdé dìbò, kò ṣe pàdé ṣe election, ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá náà. Ọlọ́run ṣe púpọ̀ náà ti ṣe rí, o ti pariwo rí. Fídíò yẹn ni wọ́n kọ́ play fẹ́ èèyàn tí ẹ rí yẹn nígbà tí wọn náà complain, ṣùgbọ́n nígbà tó jẹ dòdò, ò lè sòdodo mọ́. Ẹ̀yin náà, ẹ wo fídíò yìí.
Ọmọ Sàkàláyà ọdún olè, Tinubu olè, ọ̀rọ̀ jẹ́ filé bàbá rẹ̀ pọ̀ gbòòrò ẹ̀dẹ̀ ẹni wọ́n filé wọn náà. Ọmọ Sàkàláyà ọ̀nà òòlè láti bàbá lẹ́dẹ̀ yìí, òòlè rí pọ̀ kọ́kọ́ mọ́lẹ́dẹ̀ yìí, ilẹ̀ ẹjọ́ bínú sí ọ, àwọn tó sílẹ̀ fún ẹ̀dẹ̀ wọ́n bínú sí ọ. Ọmọ Sàkàláyà ọ̀nà ìsẹ́jọ́ náà jẹ́ òòlè rí jẹ́. Ọmọ Sàkàláyà ọ̀nà olè tó filé bàbá rẹ̀ pọ̀ gbòòrò ẹ̀dẹ̀ ẹni wọ́n fi lé wọn.
Ṣẹ́yìn náà ti rí fídíò yẹn? Àwọn family Tinubu lẹ́dẹ̀ẹ́ nìyẹn. Àwọn family Tinubu níràgbìjì, àwọn ló ń ké yẹn. Ẹ gbọ́ nǹkan tó ń sọ nípa Tinubu. Ẹ wo bó ṣe ń ṣépè fún Tinubu tí wọ́n rán Tinubu sílé. Ta ló lè ṣerú ẹ̀ tẹ́lẹ̀? Kò ń ṣe Yorùbá nìkan ló ṣépè fún Tinubu o. Kẹtùwé lẹ́yìn náà.
Bọ́lá Tinubu, èwo tó ń ṣe wèrè, èwo tó ń ṣe wèrè, ó sọ pé ká sì tẹ̀kímà ó wá gbàgbúrì lẹ́dọ̀ Abba gida gida. Ìwọ Bọ́lá Tinubu, ìwọ olóṣì ni ẹ. Bọ́lá Tinubu, ìwọ olóṣì ni ẹ, olórí burúkú, olórí gègèrègè, ubanka ya ci uwatar Bọ́lá Tinubu kútu ó burú ubanka.
Ẹ̀yin náà, ẹ wò, Haúsá ló tún ṣépè fún Tinubu yẹn o. Kò ń ṣe Yorùbá nìkan o. Haúsá yẹn ní ubanka ya ci uwarka, ubanka ya ci uwarka. Èpè ńlá ló ń gbé Tinubu ṣẹ́ yẹn.
Yorùbá ti gbé wọn ṣépè, Haúsá ti gbé wọn ṣépè, 100% àwọn Haúsá ti gbé wọn ṣépè lórí wípé wọn ṣèkọ́ táwọn èèyàn ń fẹ́. Ìwọ Ọ̀kanlọ́mọ, ó jáde bó dárúkọ, gbogbo ayé ló mẹni tó ń bá wí. Nǹkan tí Nnamdi Kanu ṣe náà ní Ìgbòho ṣe. Ṣé o kú lórí ni? Wàá máa fi Nnamdi Kanu fi wé Ìgbòho ni? Wàá máa fi system tí Nnamdi Kanu ń lò, wàá máa fi wé títí ṣi Sunday Ìgbòho? Ó kàwé ni? Anyway, ò tiẹ̀ kàwé náà, torí a máa ń rí bí o ṣe máa ń jábọ́ káàkiri. You are not educated. Ó dẹ̀ wá dùn mí pé ìyàwó ẹ̀ ló lè bẹ sòótọ́ ọ̀rọ̀, kìyàwó ẹ̀ ló lè bẹ sòtítọ́ ọ̀rọ̀. Ó kàn ń constitute nuisance up and down. Why can't you go get a job? Ó wà l'Amẹ́ríkà, ó wá ń kó àwọn tó wà Nàìjíríà sí wàhálà. Ó mọ tó ń pè ní self determination ni? Ṣé wọ́n sọ fẹ́ pé self determination jẹ́ crime ni? Nigeria, as far as Nigeria is concerned, Nigeria is a signature to self-determination. Bóyá o mọ tó pè ní self-determination. Bí àwa ṣe ń jà sí, bí àwa ṣe ń jà fitafita, tá à ń fẹnu jà, tá à ń ṣàlàyé fún àwọn èèyàn, tá à ń ṣe awareness pé kílẹ̀ Yorùbá dá dúró, ṣé o ó lòdì sófin ni? O kà àtọ́bà tiẹ̀ kàwé, kó o lẹ́ni tó kàwé lẹ́gbẹ̀ẹ́ ni. Ó jẹ́ kíyàwó ẹ kàwé náà, ó jẹ́ kíyàwó ẹ lè sọ fún ẹ wípé nǹkan tí Sunday Igboho ń jà fún, nǹkan tó tọ́ tó wà nílànà òfin ni. Ó lè lọ, tó bá tẹ̀ ní dictionary, lọ sí Google, ní kíyàwó ẹ kà fún ẹ pé kí ni ìtumọ̀ self determination. Ní tí wò bá tiẹ̀ lè kà, ní kíyàwó ẹ kà fún ẹ pé kí ni ìtumọ̀ self determination. Ṣé o rò pé Yorùbá, Ìgbò, Haúsá, ṣé o rò pé wà papọ̀ ní láti ilẹ̀? Wọn ò wà papọ̀. Bóyá ò mọ̀ tán. Ní 1914, àwọn Lord Lugard wọ́n ṣe amalgamation ní 1914. Amalgamation òun ló kó Yorùbá, Ìgbò àti Haúsá papọ̀. Orílẹ̀-èdè làwọn mẹ́tẹ̀ẹ̀ta, orílẹ̀-èdè kọ̀ọ̀kan làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Orílẹ̀-èdè Yorùbá dá dúró, orílẹ̀-èdè Ìgbò dá dúró, orílẹ̀-èdè Haúsá dá dúró. Orílẹ̀-èdè Ìgbò ló ń pè ní Biafra, orílẹ̀-èdè Haúsá ló ń pè ní Arewa, orílẹ̀-èdè Yorùbá ló ń pè ní Odùduwà, Yorùbá Nation. Kò sí pa ẹ̀jẹ̀ fẹ́ gain freedom, a fẹ́ regain freedom wa ni. Kèmí tiẹ̀ máa ń rò kó gbọ́n ni tẹ́lẹ̀ kí tó wá rí pé bó tilẹ̀ wù kó mọ, kò sí làákàyè kankan lórí ẹ̀. Ṣé o mọ̀ pé bó ṣe ń jáde náà ni tó ń blackmail Ìgbòho, tó ń sọ oríṣiríṣi nǹkan tó lè defend, tó ń sọ nípa Ìgbòho? Anytime tó bá ti dárúkọ Ìgbòho, gbogbo wa ló dárúkọ. If you say anything against Chief Sunday Igboho, you have attacked all of us, and we all are going to come for you orally. Ọmọdé ń ṣépè fún Tinubu, àgbàlagbà ń ṣépè fún ẹ̀yin wèrè ilé ẹ̀mẹ́fà. Ẹ wà ní comfort zone yín, kò sí anybody tó ṣépè fẹ́yìn wọ́n sì. Bàbá Bọ́lá Ahmed Tinubu nìkan ni wọ́n ń ṣépè fún. Ọ̀hún ṣépè fẹ́yìn wèrè tẹ kàńpé fún wọn, tẹ torí nǹkan tẹ máa jẹ, tẹ tí ẹ bà ọjọ́ ọ̀la yín jẹ́. Even àwọn àgbààgbà Fúlàní ti dìde, wọ́n ti sọ pé kí Nàìjíríà pín. O tí Buhari jẹ́ kí n play ẹ̀ fún ẹ.
Wai misa ba a raba ƙasa ga don Allah a ba kowa tashi. Inyamurai a ba can su yi Biafra, Yarbawa a ba su yi Oduduwa Republic, mu ko in Najeriya in su canza mata suna muka yi. Shikenan, maganin ƙiyayya rabuwa. Ni ban san taurin kan da ke ɗiban mutanen mu ka arab in ba a raba ƙasar shi mai amfanin zama da su. Mutum ne ya riga ya rena ka, bai son ka, bai son komi kai bai gani nai, duk ƙoƙarin da kai mai bai gani. Don Allah mai amfanin zama da wannan ɗan iska? Don haka Allah, don rahamarka, ka kawo kaddara ta sa an ka raba Najeriya. Kuma a raba ta uku, ba biyu ba, a raba ta uku, Yarbawa a ba su tasu, Inyamurai a ba su tasu, mu ko mu tsaya ga tamu. Ba shikenan ba.
Amma ku zo kuna ta mai mai, Allah shi ɗebe ma mai albarka. Man mi? Bannar da sun kai mana, ni yanzu ina nisa akwai mai. Amfanin mi man yayi mana mu talakawa? Su manya suke shan man. Shi yasa ba su a raba. Allah ka bari wanga. A raba a ba kowa tashi. Kowa Allah ku kwashe, Tinubu ka ɗauka har da Gino ne haka iko. Sannan ina kira ga a hidda Nnamdi Kanu, a bashi Biafra, a basu Biafra, mu ko mu tsaye mu nan ne ga mu sa mata mu suna. Amma wace Najeriya mu sa mata wani suna. Shikenan an huta, kowa ya ce in ka ga yaro na.
Now, òun ni bàbá yẹn ti sọ, kò sẹ́ni tó wà ní Nàìjíríà ń sì débi ò máa pa, àyàfi ẹ̀yin ọ̀lẹ alápá má ṣiṣẹ́ tó jẹ́ pé àwọn olóṣèlú lẹ̀ ń dúró lè tán fún yín lówó. Somebody like you tí ó bá ń ṣe pé bí àwọn jẹun sàárà, ó pòǹgbowó sàárà, tó bá jẹ́ pé òun ṣiṣẹ́ tó ń ṣiṣẹ́ kárakára, wàá mọ̀ nǹkan tí Nàìjíríà ń sọ, àti àwọn ọ̀dọ́ àtàrúgbó àti everybody lè fi ń pa nísìnyí. Ó rọrùn ìwọ ló dúró sí Nàìjíríà, ó rọrùn ló dúró sí Nàìjíríà kí ogun wájọ máa fèsì ẹ̀. Ó ṣàwà náà àwọn tí ó dá orí burúkú ilẹ̀. Wo nǹkan tí kan náà àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá sọ.
Àmọ́ Tó bá yẹ pé ọ̀kan ló kú sí náà online ni, everybody àti post, wọ́n á ti máa pariwo continue to rest, ó dẹ̀ dá o, ó ṣe dáadáa.
Perry.
Nàìjíríà ń kú lọ báyìí. Wọ́n ń gbé wa lọ hospital, wọ́n reject wa ní FMC. Wọ́n gbé wa lọ general hospital, wọ́n reject wa. Wọ́n gbé Nàìjíríà káàkiri gbogbo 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 hospital sí, wọ́n reject Nàìjíríà sí. Gbogbo everybody sọ̀rọ̀ lórí ẹ̀ o. Sẹ́ẹ̀bí everybody sọ̀rọ̀ online lórí ọ̀ Nàìjíríà o. Ó ń bà jẹ́ lọ báyìí sí, kò sẹ́ tó sọ̀rọ̀ o. À ń pọ̀ ẹ̀ lọ́wọ́ ẹ̀, ó ná ó lọ o. Ẹ̀rọ bíi ṣe Tinubu, Yorùbá lèmi o, Yorùbá la tẹ̀lé o, Yorùbá la tẹ̀ fún un. Èmi ò ní dàgbà pé Tinubu is aware of all this. Kó bá ìgbọ́n jí bàbá lójú wọn, wọ́n ń gbé fáìlì ọ̀fọ̀ bí kò sáì ní o. Ṣe Tinubu youth leader, ẹ jọ ẹ tèrè reply o. Dọ́là àti náírà, ikú ló pa àti ṣá. Ẹ̀rọ bí yóò lè pa ọ nígà, ó ti ń lọ fà á ṣìǹkàlábà. Ẹ̀rọ bí ìdí sàṣà àyètè o. Túnde Perry Ìgbàlọ́lá, ẹ̀rọ bí kìsùn máa dómi lọ, ẹ̀rọ fẹ́ wọn die. Ẹ̀rọ bí ìlú òfààrọ̀ kò pay wa. Ẹ̀rọ bí kò pay. Anything can happen at any time. Ẹ̀ tí wọ́n solution sí, let's find solution to it. Mọ ọdún tí mo sọ kó tó di issue. Tó bá kí n bá fi mọ̀, màá ní kó pa ẹ̀ láago 3 ọ̀sán. Alùpùpù má kà sí má kí mi.
Nísìnyí báyìí, nínú àwọn tó kó sí wàhálà, mélòó nínú wọn ló lè fún lówó oúnjẹ Ọ̀kanlọ́mọ? Àbí ká sọ pé mélòó nínú wọn ló ń fún lówó oúnjẹ? Mélòó nínú àwọn tẹ kó sí wàhálà yìí ló ń fún lówó oúnjẹ? Àbí mélòó nínú wọn ni MC Olúọmọ ń fún lóúnjẹ? Àbí mélòó nínú wọn ni ẹ̀yin aṣíwájú beggars lẹ́ ń fún lówó oúnjẹ? Ẹ torí owó, ẹ balẹ̀ ayé jẹ́. Mo mọ̀ kó máa ń sún èèyàn gan, mo dẹ̀ mọ̀ pé wà á ti máa ṣọ́ èmi náà. Àwa náà dẹ̀ múra ẹ lẹ̀. Wà á mọ̀ pàwa náà ní àwọn tó jẹ́ legal team. Ìwọ kan náà ni ó lọ gbé bọ̀bọ̀ kan tó ń jíyàn gbé kọ̀rọ̀ tí case ti yanjú láti bí àbí 5 years ago, tí kóòtù ti yanjú, tí wọ́n ti confirm pé gbogbo wọn kankan nípa ẹ̀, ń pé gbogbo tiẹ̀ mọ́ rí, kó tún lọ tún gbé jáde just because you want to be relevant every time, but you are making a very big mistake. Wọ́n jíyàn gbé lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ mélòó tí wọ́n jíyàn gbé lẹ́kọ̀ọ́ tó wá pariwo ẹ̀ síta? Ó dẹ̀ mélòó tí wọ́n jíyàn gbé nílẹ̀ Yorùbá tó pààyàn tó tí wọ́n jíyàn gbé tó jáde síta tó wá sọ? Ó ní lè sọ torí alábòsí ni ẹ. Owó nìkan ló wà áfítà. Ó ní lè sọ. Voice note ẹ wà lọ́wọ́ wa tó ń kọ́ fún àwọn ẹ̀fọ́ oníyàwó mẹ́ta ọ̀kìtẹ̀ ló kọ àpá ẹ̀ lọ. Ẹ tí ò bá rówó nínú àwọn olóṣèlú, wàá yíwọ́ sí Yorùbá ló kàn. Ó mọ̀ pé gbogbo tó ń ṣe yìí, Àwọn ọmọ tó bílẹ̀ àtiwọ́ fún ara ẹ̀, òun fa ègún léra yín lórí ni. Ìwọ tó ti sọ, tó ti jáde tẹ́lẹ̀, tó ń gbé MC Olúọmọ ṣépè, ó ṣà ní àwọn ọ̀rọ̀ tó sọnù fídíò yẹn, tó ní MC Olúọmọ tó máa fi ṣe gbá kan tán, gbogbo ayé ò ní mọ̀, tó ṣépè fún Wàsíù Àyìndé náà, tó ṣépè fún Sanwó-Olú. Àwọn ẹni yẹn ni ó wá sọ di best friend nísìn nítorí owó. Ó ti jẹ́ dòdò, kò lè ṣòdodo mọ́. Sọ pé mò ń parọ́ tí màá ní gbé fídíò yẹn jáde sísìn. Fídíò yẹn wà lọ́wọ́ wa náà. Ilẹ̀ Yorùbá wá dibi, ó wá di korobá korobá, ó wá dibi tó jẹ́ wípé èèyàn ò lè jáde mọ́ anyhow. Kéèyàn wà nílé ẹ̀ sí ìgbòyè òní kọ́ má jí gbé. Gbogbo wa la rí fídíò nǹkan tó ṣẹlẹ̀ ní Kòròdú lánàá. Kí n wo ibà tí mi bá ti delete fídíò yẹn, tí mi bá ti yọ kúrò ní StreamYard. Oh, mo ti yọ. Ok, mo ti yọ. Tọmọkùnrin kan tí wọ́n jí gbé, ó ti di pé káwọn pásítọ̀ gan máa wàásù nísìnyí pé kéèyàn lọ máa dira sílẹ̀. Òun rèé nà.
Àwọn kan ní Jésù ò jagun.
Some people said Jesus Christ did not fight.
Matthew 26 láti 51.
Matthew chapter 26 From 51.
Nínú àwọn ọmọlẹ́yìn ẹ̀ kó nǹkan ogun sára.
His disciples had ammunition for war.
Gbàrà tí wọ́n mú Jésù báyìí, Pétérù fa idà yọ.
Immediately Jesus Christ was caught, Peter drew out his sword and cut somebody's ear.
Ó ṣá ẹnìkan létí bẹ̀. Ẹ gbọ́ tí Jésù sọ.
Do you hear what Jesus Christ said?
Kò ní kó sọ idà ẹ̀ nù.
He did not tell him to throw away that sword.
Ó ní ta tẹ́ padà sínú akọ ẹ.
He said, "Keep back that sword in the sheath."
Tẹ́ padà sínú akọ ẹ.
Keep it back in the sheath.
Ẹ tó bá fi idà pa, idà la máa fi pa.
Anybody that kills with the sword shall die by the sword.
Nísìnyí, wọn ò tí ì pa ẹnikẹ́ni.
Now, nobody has been killed.
Wọ́n kàn mú mi ni.
They have just caught me.
So o ò lè lo idà láti fi pààyàn náà.
So you don't have the right to kill anybody with a sword.
Ṣùgbọ́n tó bá pa ènìyàn, idà la ó fi pa ẹni tó pa yìí.
But when they kill, that person will be killed as well.
Tó sọ nìyẹn náà.
That's what Jesus Christ was saying.
Tẹ́ bá ti lọ sí ìwé Ìfihàn 13 verse 10.
If you go to the Revelation 13 verse 10.
Ẹni tó bá pa nípa idà, nípa idà la ó ti pa.
Anybody that kills by the sword shall by the sword be slain.
Bíbélì sọ náà.
That's what the Bible says.
Mi ní kẹ́ káàkiri ilé lóògùn.
I'm not saying you should start going to different herbalist house.
Rárá. Rárá.
No.
Ṣùgbọ́n ẹ ṣeun tẹ́ mọ̀ pé ó tọ́ tó yẹ
But do things that you know that are right.
láti fi protect ara yín, àwọn ọmọ yín, ọkọ yín, ìyàwó yín, ìlú yín, agbègbè yín.
That you can use to protect yourself, your family, your surroundings, your environment.
O ò lè gbé ìbọn.
If you cannot bear arms,
But Bíbélì sọ pé ká padà sí ilé.
But the Bible says we should go back home.
Pé ká fi ẹ̀kọ́ Kristi tì ná.
Set aside the teachings of Christ.
Ká padà sí ilé.
Let us go back home.
Ṣebí inú Bíbélì ló wà?
Is it not in the Bible?
Hébérù 6 verse 1.
Hebrews chapter 6 verse 1.
Ṣùgbọ́n ó ní ẹ padà sílé.
But he said, "Go back home.
Kẹ́ ṣe pípé.
Do the perfection."
Kí ni pípé?
What is the perfection?
Kí ni pípé?
What's the perfection?
Ó ní ṣùgbọ́n ẹ má lò nípa ti èṣù.
He said, but don't use it in the ways of the devil.
Ẹ ṣe pẹ̀lú ipa ti Ọlọ́run.
Do it in the ways of God.
Má ṣe oògùn tó máa ba tìyàn jẹ́, má ṣe tó máa pànìyàn. Má ṣe tó máa pẹ́.
Don't do things that will destroy people's life. That will kill people.
Ṣùgbọ́n àkókò ẹ̀ nìyí o.
But this is the time.
Àkókò rẹ̀ nìyí.
This is the time.
Àkókò tá a máa tọ́jú ara wa nìyí.
This is the time to take care of ourselves.
Jésù ni mo wá nípa tara.
Jesus Christ said, physically and spiritually.
Mo wá nípa tẹ̀mí. Nípa tẹ̀mí là ń bá lọ tẹ́tẹ́lẹ̀.
We are going But now we have to go in the physical.
But báyìí sí nípa tara ni. Ohun tí Jésù sọ nìyẹn.
That's what Jesus Christ said.
Mi ò ní olóṣàyà gbàgbà.
I'm not saying you should be audacious.
Rárá o.
No.
Ṣùgbọ́n try.
But Try.
Tí ò bá bọ́ sígbà náà,
If it does not work after you've tried your best, then it is left to God.
ó kù sọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ àwọn Àpọ́sù 19 verse 12.
Acts of the Apostles, chapter 19, Verse 12.
Pọ́ọ̀lù ó lo bàǹtẹ́.
Paul, he used an apron.
Kí ni bàǹtẹ́ yẹn?
What's that apron for?
Ó fi heal àwọn ènìyàn.
He was using it to heal people.
Ó yàtọ̀ sí pé lórúkọ Jésù.
It is different from in Jesus' name.
Lágbára ẹ̀jẹ̀ Jésù.
In the name of Jesus.
Ẹ̀mí nìyẹn.
That is spiritual.
Ṣùgbọ́n tí nǹkan míì bá ti wà, tá bá ti lo nǹkan míì, tara nìyẹn.
But when there are some other things, and we use some other things, that is physical.
Ṣùgbọ́n Ọlọ́run wá support yẹ.
But God supported it.
Ìwọ tó bá ṣe oògùn láti fi protect ìlú ẹ, láti fi protect ilẹ̀ ẹ, láti fi protect gbogbo nǹkan tó ní, á ṣiṣẹ́ fún ọ.
If you are doing to protect your own, to protect your land, to protect everything you have, it will work for you.
Tógun ò ní fi jà ìwọ tọmọtaya ẹ àtọkọ ẹ, tí ò ní fi jà ìjọ rẹ, á ṣiṣẹ́ fún ẹ.
That war will not come upon you and your family. And it will not come upon your church. It will work.
Ẹ má tẹ̀lé wọn o.
Don't follow them.
Tí wọ́n máa sọ wípé ẹ má ṣe nǹkan kan, wọ́n lè kó ọlọ́pàá mẹ́fà méje jọ.
I will say don't do anything. And they have six, seven policemen that are watching over them.
Wọ́n kó ogun jọ.
They have security personnel.
Ẹ̀yin tẹ́ ẹ̀ lówó ọlọ́pàá, kí lẹ wá fi protect ara yín?
You that you don't have money to hire police,
Wọ́n wá ṣí ojú yín sínú church.
They will now put your eyes in the church so that you can be coming to church.
Kẹ́ máa wá sí church. Kẹ́ máa wá sí church.
So that you can be coming to church.
So tẹ́ bá fẹ́ kú, kẹ́ kú.
So that if you want to die, you can even die.
Àbí?
Is that all?
Irọ́ o.
No.
Àwọn ọmọjọ tèmi.
My own members, I'm telling you, don't do
Èmi sọ fún yín báyìí. Ẹ má ṣe oògùn kà.
Ẹ má ṣe ohun tó máa bà tènìyàn jẹ́.
Don't do things that will distract people's life.
Ṣùgbọ́n Bíbélì tí mo quote fún yín yẹn, ẹ lọ kà á.
But what I've quoted for you, go and read it by yourself.
Ohun tó bá yẹ kẹ́ ṣe, ẹ ṣe.
Whatever you're supposed to do, do it.
Kò sẹ́ṣẹ̀ ń bẹ̀.
There is no sin in it.
Now, ẹ kẹgbọ́n kan tí pásítọ̀ yẹn sọ. Ó ti di pé ẹni tí ó bá dira nílẹ̀ Yorùbá nísìn, ikú pa. Security ti fail, ìjọba ti fail, nothing nothing. Ìwọ dẹ̀ sì láyà láti máa sọ̀rọ̀ nínú ìlú tó dẹ̀ wà lára àwọn tí ó jẹ́ kí Yorùbá nation kó ti stand def dó. Ẹ̀ lè stop ẹ̀, ṣùgbọ́n ẹ kò lè fa okùn ẹ̀ sẹ́yìn gẹ́gẹ́ bí ìtẹ̀ṣe. Now, can you guys handle the situation? Ṣé MC Olúọmọ lè handle the situation tó wà nílẹ̀ nísìnyí? Kàwọn tó ń jíyàn gbé lẹ́kọ̀ọ́ sí, ṣé MC Olúọmọ lè stop wọn? Àbí ṣé wọn wèrè tó ń sọ̀rọ̀ yìí, ṣé o lè stop wọn? Tó ń pariwo ẹ pé wọ́n jíyàn gbé láti bí abi 2 years ago, kò ń ṣẹ́jú ẹ̀ ìgbà tí ó kàn àwọn èèyàn ẹ. Kílẹ̀tẹ́ pẹ̀lú ọmọ Yorùbá, kílẹ̀tẹ́ pẹ̀lú ọmọ Yorùbá kan, ẹ dájú ná. Tí kò bá ti kàn yín báyìí, ẹ kì í kí ẹ̀. Ó mà ṣe o, ó mà ṣe o.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wá. Kẹ́yìn ẹ má gbàgbé, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, mo ní mo fẹ́ ra ọ̀kadà, mo dẹ̀ plan àti ra drone. Bẹ́ẹ̀ ni, drone táwọn máa fly káàkiri káàkiri káàkiri. A ò ní sọ kúlẹ̀kúlẹ̀ kan tá a fẹ́ fi ṣe, bọ̀ ó yé gbogbo ara nǹkan tó ń fi drone ṣe. Tẹ bá fẹ́ support wa financially, kẹ́ support mi sórí account number tí mo kọ yẹn, 0214168704, 0214168704, GT Bank. Ẹ support me financially. A fẹ́ ọ̀kadà, dẹ̀ fẹ́ ra drone for my own personal use. Ojú àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀ o. I love you all. Bàbá wa MC Olúọmọ, a respect yín gidi gan. Ẹ má jẹ́ kí wèrè ọmọ kọ̀ọ̀kan lẹ́wọ̀n àbí kí ló pera ẹ̀, kẹ ẹ má ẹ kó dọ̀tí bá yín o, kó máa fi ìdọ̀tí yín o.